Ọ̀nà á ṣí fún yín, ọ̀nà á là fún yín. Once again, once you discover your source and you follow it and you stick to your source, you will be free, you will be settled. Mi ní rí jù báyìí lọ lénìí lórí ètò Àṣírí Ajé Olókun, Secrets to Wealth. A ní rí jù báyìí lọ lénìí. Tó bá tún di next week, a tún tẹ̀síwájú lórí nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ tẹ́wọ́ àdúrà. Ọlọ́run ayérayé, ọba mi lẹ́ni, ọba mi lánàá, ọba mi títí láéláé, ọba tó dá ohun gbogbo, tó ṣe ohun gbogbo, tó ní kí gbogbo wa ká máa lo ewé, ká máa lo egbò, tó dá gbogbo ẹ̀, tó ní dáradára ni. Mo pàṣẹ ajé sí inú ayé ẹnì kọ̀ọ̀kan tó ń wò mí, tó ń gbọ́ mi ní wákàtí yìí. Mo pàṣẹ ajé sínú ayé wọn. Ẹ lówó lọ́wọ́, ẹ kọ́lé mọ́lé, ẹ bímọ lémọ, ẹ ralẹ̀ mọ́lẹ̀. Ajé ògún nísọ̀ nísọ̀ bòjì, á wá sọ̀ sílé yín, á yà sílé yín báyìí, á wá jìrò ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, á wá di ẹrú fún yín, á di ẹrú fún yín, á lọ pé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà kí wọ́n máa sìn yín towótowó ọwọ́ wọn. Ibi tá ẹ̀rọ kan owó sí, ẹ̀ rówó. Ibi tá ẹ̀rọ kan owó sí, ẹ̀ rówó. Ibi tí àwọn ẹgbẹ́ yín bá ti ń náwó, ẹ̀ ní fọwọ́ rárá ń bẹ̀. Àṣẹ, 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 bó ti ń ṣe ló tún fẹ́. Ó tún di ìgbà kan náà. Èmi máa máa wá, ẹ̀yin máa máa bá. Ó dàbọ̀.